Ṣùgbọ́n ṣe báwọn náà ni, àwọn náà ni àwọn tán léwa léwa tágbára àwọn
ò wá ká wa. Wọ́n sọ fáráyé wípé wà ní Lálùdé. Àjàgàjìgì olórí olóògùn. Báwọn olóògùn lẹ́yìn kan ka ìwé mímọ́. Ṣùgbọ́n ayé ò wá mọ̀ báwọn gangan màlábìjà. Àwọn tó ń bẹ lọ́wọ́ ẹ̀fà burú gan lájọ wọn.
Àwọn tó jẹ́ pé fàdé yìí olóró gan
ò lé wọn bá. Apinnu òrìṣà ń ṣeré nílẹ̀gbẹ́ wọn. Lọ́wọ́ sọ fáráyé wípé wà ní Lálùdé. Àjàgàjìgì olórí olóògùn. Báwọn olóògùn lẹ́yìn kan ka ìwé mímọ́. Ṣùgbọ́n ayé ò wá mọ̀ báwọn gangan wà lábìjà. Àwọn tó ń bẹ lọ́wọ́ ẹ̀fà burú gan lájọ wọn.